Bó bá ṣe jẹ́.
Àwọn ẹgbẹ́ APC ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tẹ̀lé ìlànà ìdìbò gómìnà, Adélábù. Ọ̀kan lára àwọn olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ All Progressives Congress (APC), Adébáyọ̀ Adélábù ti fi èrò rẹ̀ hàn lórí àìṣedéédé ẹgbẹ́ náà ní àsìkò ìdìbò abẹ́lé sí ipò gómìnà káàkiri ìpínlẹ̀ náà. Aláròye Tuntun gbọ́ pé lẹ́yìn tí Adélábù dìbò ní wọ́ọ̀dù kẹsàn-án (Ward 9) ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlà-Oòrùn (South East) Ìbàdàn, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sì júwe ètò wọ́ọ̀dù rẹ̀ gẹ́gẹ́ bíi èyí tó ní àlàáfíà nínú tó sì ṣe é mú yangàn. Ó tún fi èrò rẹ̀ hàn pé òun fẹ́ràn àtìlẹ́yìn tí àwọn ọmọ ẹgbẹ́ náà fi hàn án ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní nínú àwọn ọmọ ẹgbẹ́ 437 tó forúkọ sílẹ̀ ní wọ́ọ̀dù náà, àwọn 430 ló dìbò fún òun. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé níbí ní ilé àwọn bàbá mi àti wọ́ọ̀dù mi pẹ̀lú. Ohun tó ṣojú wa lónìí tẹ́ mi lọ́rùn púpọ̀, gbogbo nǹkan lọ déédé, kò sì sí ojúsàájú tàbí ìwà jàgídíjàgan níbẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ APC náà sọ pé ìròyìn fi hàn káàkiri àwọn wọ́ọ̀dù yòókù ní ìpínlẹ̀ náà pé ìwà jàgídíjàgan, ojúsàájú àti àìṣòdodo nínú pépà èsì ìdìbò tó wáyé níbẹ̀ kò dára. Adélábù tún sọ pé ní àwọn wọ́ọ̀dù mìíràn, wọ́n ti ṣe ìdìbò ṣáájú ọjọ́ tí ó láṣẹ láti ṣe é, tí àwọn mìíràn ò tilẹ̀ gbà láti jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ dìbò nítorí ìwà àìṣòdodo wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ní àwọn ibi mìíràn, wọn kò wulẹ̀ dìbò rárá, síbẹ̀ wọ́n kọ èsì ìdìbò jáde. Èyí kò dára tó fún ìjọba wa àti pé wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Síwájú sí i, igbákejì gómìnà ní iléeṣẹ́ Báǹkì Àpapọ̀ Nàìjíríà tẹ́lẹ̀, Central Bank of Nigeria (CBN), náà sọ pé lára àwọn alákòóso ẹgbẹ́ APC mìíràn lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn olùdíje náà láti yan gómìnà sípò ara wọn (consensus candidate) dípò ìlànà ẹgbẹ́ láti jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ kópa. Adélábù sọ pé kò sí ohun tó ń jẹ́ pé kí àwọn alákòóso ẹgbẹ́ yan gómìnà sípò fún ara wọn nítorí pé olùdíje sí ipò gómìnà 11 ló ra fọ́ọ̀mù tí wọ́n sì yanrantí láti díje. Ó tẹ̀síwájú pé wọn yóò fi ìwé ẹ̀hónú wọn ránṣẹ́ sí àwọn aláṣẹ lórí ìlànà ìdìbò káàkiri àgbègbè márùn-ún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bíi Ìbàdàn, Òkè-Ògùn, Ògbómọ̀ṣọ́, Ìbàràpá àti Ọ̀yọ́. Bákan náà, Adélábù tún ṣe ìkìlọ̀ lórí ohun tó júwe gẹ́gẹ́ bíi yíyan olùdíje kan sípò lọ́nà èrú nípa lílo ayédèrú èsì ìbò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a ò ní í fààyè gba ayédèrú èsì ìbò tàbí àìṣòdodo kankan lórí gbígba ọ̀nà èrú láti fi olùdíje kankan sórí ipò. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, Adélábù ní ìrètí wà pé ìdájọ́ òdodo yóò fara hàn lẹ́yìn gbogbo ètò náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.